Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó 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 ayé tó tó, akí gbogbo ẹ̀yin èèyàn pẹ́ tó káàbọ̀ orí ètò yín ọ̀hún, orí ètò yín, ètò wa tá a pè ní current affairs. Ọ̀rọ̀ tó ń lọ la pè é. Ṣe mọ̀ pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ kan? The more bí ọ̀rọ̀ ṣe ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ náà ni àṣeníyé gbé wá báyìí. Quadri Hamzat rèé, àkànní ìkọ́ láti kàn ní QH Radio àti QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa tẹ̀lé wa o, gbogbo èyí tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa. Eléyìí tá a tún gbédé lọ́tẹ̀ yìí, a lè sọ pé congratulations ni, tàbí kí n sọ pé a lè pè ní congratulatory message, pa kú oríire, ayọ̀ abarabíntín. Tí n bá sọ fún yín pé ìròyìn ayọ̀ ni, ìròyìn ayọ̀ ni. Tí n bá sọ fún yín pé ayọ̀ abarabíntín, ayọ̀ abarabíntín náà ni, nítorí pé ìròyìn ayọ̀ òun ni mo mú wá fún yín. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, ẹ farabalẹ̀, ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest, kájọ fetí balẹ̀, kájọ farabalẹ̀ gbọ́ ìròyìn ayọ̀ ilé ìta gbé wá ká yín mọ́lé ní dèdé àsìkò yìí. Mo sọ fún yín pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ kan. Bí ìṣẹ̀lẹ̀ ò bá ti ní, tí ò bá ti yé ṣẹlẹ̀, àwa náà ò ní choice ju pé ká máa mú ìròyìn náà wá fún yín lọ. Ẹ farabalẹ̀, ẹ máa bá wa ká lọ. Ẹ ti sọ pọ̀rọ̀ wa ò ní sú yín, làwa náà ò ṣe sinmi là ṣe káàárẹ̀ láti túbọ̀ máa gbé àwọn ìròyìn tó jẹ́ pé ẹ fẹ́ gbọ́ láti gbé wá fún yín. Ló jẹ́ kí n sọ pé ìròyìn ayọ̀ òun lélẹ́yìí tí mo mú wá fún yín o. Ṣùgbọ́n kó tó di pa lọ, mo láwọn ìròyìn méjì kan tí mo máa kọ́kọ́ fún yín. Ọ̀dọ́ àwọn lè dàbí ìpolówó, ṣùgbọ́n tá a gbé wá fún yín lórí ètò ìròyìn ayọ̀ ni. Ṣùgbọ́n ìròyìn tiwájú yìí náà, ìpolówó tó tún jẹ mọ́ ìròyìn ayọ̀ náà ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ó jẹ mọ́ ti iléeṣẹ́ tiwa gangan, QH Media TV, QH Radio, QH TV, QH everything. Òun náà ni pé akọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ ti subscribe sórí YouTube channel wa. A dúpẹ́, ojú òní tì yín. Owó tẹ́ fi ń ra data àti gbogbo ibi tẹ́ ti ń rówó tẹ́ fi ń follow gbogbo àwọn programs wa, ojú òní tì yín o, ọ̀nà ibẹ̀ òdẹ̀ ní dí. A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti subscribe sórí YouTube channel wa tuntun. Ṣé ẹ mọ̀ pé mo kéde kinní kan fún yín pé ẹ jọ̀ọ́ o, ẹ̀yin yẹn wa, ó ṣeé ṣe ká divert ọ̀pọ̀lọpọ̀ àwọn programs wa kan sí orí YouTube channel tuntun fún ìdí kan tàbí òmíì. Ó ṣeé ṣe kó jẹ́ pé orí YouTube channel wa tuntun lẹ́ẹ̀tì máa gbọ́ wa jù. La ṣe ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Quadri Hamzat pé ẹ dákun o, ẹ tètè lọ bá wa subscribe sórí YouTube channel wa tuntun. Ìyẹn orúkọ tó wà ń bẹ̀ tẹ́ máa search fún, tẹ́ máa tẹ̀ síbẹ̀, orúkọ tẹ́ máa lọ search fún lórí YouTube òun ni QH Media TV. QH Media TV, orúkọ channel wa tuntun nìyẹn, QH Media TV. Ìyẹn lórúkọ tuntun tẹ́ máa lọ search fún. Ẹ ti rí fọ́tò mi ń bẹ̀. Tẹ́ bá ti tẹ̀ sójú ẹ̀, tẹ́ bá ti lọ sórí YouTube, ẹ rọra tẹ̀ QH Media TV, ẹ kílíkì subscribe, kẹ́ wá kílíkì notification button, ẹ ti subscribe náà nìyẹn.
Ẹ ṣé gan ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ẹ jẹ́ kí n kọjá lọ sọ́dọ̀ onígbọ̀wọ́ ètò, ẹni tó ní apolówó nǹkan tó lè ran gbogbo ọmọ Yorùbá fún yín. Wọ́n ní apolówó ẹ̀ fún yín o. Òun náà ní iléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ OEA, ó jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé Ọlọ́run ń gbà fún. Ewé àtegbò ni wọ́n ń papọ̀ tó fi ń ṣe ìṣègùn, tó fi ń ṣe ìṣẹ́gun, tó fi ń ṣe ìwòsàn, tó fi ń ṣe ìtúsílẹ̀. Iléeṣẹ́ OEA Herbs, wọ́n pa ewé àtegbò, wọ́n papọ̀, wọ́n wá fi ń ṣe àwọn oògùn jáde lọ́nà tìgbàlódé. Wọ́n ti ṣe in a modern way. Ó wà ní capsule, ó wà ní powder, ó wà lólómi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé wá rí, tẹ́ bá rí ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí tó bá ń ṣàìsàn, ẹ má dára yín láàmú. Ó lè jágbàlagbà, ó lè jọmọdé, ó lè jágbàlagbà, ó lè jọkùnrin, ó lè jóbìnrin. Ẹnikẹ́ni tó bá ti ń ṣàìsàn lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ má dára yín láàmú. Mo sọ fún yín pé kẹ́ ẹ lọ́ọ́ máa ra gbogbo àwọn product tó ń ti iléeṣẹ́ OEA jáde. Ẹ lọ́ọ́ máa rà á, mo recommend ẹ̀ fún yín. Àìsàn inú ara èèyàn ló máa ń gbé, inú ara òun làìsàn máa ń gbé. Ṣùgbọ́n ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá rí i pé àìsàn kan ń da òun láàmú, gbogbo tí ò bá jẹ́, onírúurú àìsàn tí ò bá jẹ́, ẹ lọ máa ra àwọn egbòogi tó ń ti iléeṣẹ́ OEA jáde, OEA Herbs. Gbogbo tó bá dàbí àìsàn nínú àgọ́ ara yín yóò dẹ̀ lọ. Ẹ wá wò ó, mo máa fún yín ní ìpolówó wọn láìpẹ́. Tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, àwọn fóònù nọ́mbà kan wà níbi ìpolówó yẹn, ẹ má pè nọ́mbà yẹn, nọ́mbà ọ́fíìsì wọn ni, àwọn ọmọọṣẹ́ wọn ni ó gbé. Àmọ́ fáfàní èyí tẹ̀ ń béèrè pé ẹni tó ní iléeṣẹ́ gan lẹ fẹ́ bá sọ̀rọ̀, tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, ìṣẹ́jú kan ni màá wá fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà iléeṣẹ́ yẹn gangan. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀, ẹ jẹ́ àgbọ̀ polówó náà, mò ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA Herbs. Ẹ wá jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA. Ẹ pè wọ́n ní ìsìn ní ìsìn báyìí, kẹ́ ẹ ṣàlàyé fún wọn pé ẹ gbọ́ ìpolówó wọn lórí ètò Quadri Hamzat, kẹ́ ẹ ní mo sọ pé àwọn benefit tó wà nílẹ̀ tán fẹ́ fún gbogbo àwọn èèyàn, kẹ́ ẹ ní mo ní pé kẹ́yìn náà jẹ́ kẹ́ ẹ jẹ́ kan lára ẹni tó máa jàǹfààní yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, kẹ́ ẹ wá bí wọ́n léèrè àwọn nǹkan méjì kan. Ọṣẹ kan bẹ tán pè lọ́ṣẹ Túdè níléeṣẹ́ OEA. Ẹ bí ọ̀gá àgbà iléeṣẹ́ OEA wípé kán jọ, Quadri Hamzat sọ̀rọ̀ nǹkan kan nípa ọṣẹ kan tán pè ní ọṣẹ Túdè níléeṣẹ́ OEA, spiritual soap ni wọ́n ń pè é. Ẹ bí wọ́n léèrè iṣẹ́ tọ́ṣẹ yẹn ń ṣe, kẹ́ wá wò bóyá ẹ̀yin náà nídẹ̀ ọ̀dọ́ ọṣẹ yẹn lè wọ̀n díẹ̀ o, àmọ́ iṣẹ́ tó ń ṣe lágbára. Ẹ bí wọ́n léèrè ọṣẹ Túdè, kẹ́ wá sọ irú àìsàn tó bá ń ṣe yín tàbí tó ń ṣe tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ sọ fún wọn, kẹ́ ẹ dẹ̀ sọ orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá ń gbé. Ó tán. Tán bá ti ní nǹkan báyìí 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 ní kẹ́ ẹ lò, ẹ fi yòókù lẹ̀, ẹ̀yin ẹ̀ rà, kẹ́ ẹ gbé lura, àìsàn fi yín sílẹ̀ nìyẹn o. Bákan náà, kẹ́ ẹ dẹ̀ má gbàgbé ọṣẹ Túdè, ìyẹn spiritual soap tá a sọ yẹn, ó wà very very important, ó dẹ̀ wúlò gan-an ara. Now, ẹ jẹ́ kí n fún yín fóònù nọ́mbà ká tó lọ sórí ètò: +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn. Ẹ lè pe nọ́mbà yẹn direct, ẹ dẹ̀ lè pe lórí WhatsApp: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà tó já sí apá ọ̀dọ̀ Ọ̀gá àgbà iléeṣẹ́ OEA nìyẹn. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúlé o gbogbo.
A kú ọjọ́ méjì jọ mẹ́ta.
Àwa nìyẹn o.
Ẹ̀yìn bí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ òkè ń tán lè kanná, ọ̀rọ̀ àwọn àgbàlagbà ni.
Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Àní àsọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ẹ kọ́kọ́ kí gbogbo àwọn olólùfẹ́ yín, kẹ́ wá jẹ́ àtẹ̀wájú lórí ètò káwọn èèyàn lè mọ̀ pa ti dé.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ojú tó ń wò wá, etí tó ń gbọ́ wá. A tún ti dé sétí ìgbọ́ yín àti dé sójú ìwòran yín o. Gbogbo ojú tó ń wò wá, lágbára Ọlọ́run, ojú náà ò ní fọ́ o. Gbogbo etí tó ń gbọ́ wá, etí náà ò ní di.
Àmín. Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo wa la máa gbé orí ilẹ̀ yìí ṣe rere.
Àmín.
Gbogbo kùdìẹ̀kudiẹ ayé wa, Ọlọ́run á bá wa bá wí.
Ẹ bá mi o, àmín o.
Lágbára Ọlọ́run. Babájídé ọmọ Balógun lèmi ń jẹ́, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àtúntìdé sójú ìwòran yín báyìí, ẹ máa bá wa ká lọ.
Tó gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, a dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Mo ní àrùn tó bá ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́ya ló ń ṣe. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní ọ̀rọ̀ tí mo pè ní ìròyìn ayọ̀, tí mo ṣe ní pé ìròyìn ayọ̀ ni. Òun ni pé, ǹjẹ́ ẹ rántí pé lásìkò ìgbà kan, tírèènì kan wà tí wọ́n ní ó ń lọ láti ojú ọ̀nà Àbújá sí Kaduna, tí wọ́n láwọn Boko Haram dá lọ́nà?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ti wá kú díẹ̀, àwọn tó ti kú ti kú, àwọn tó ṣèṣe ṣèṣe, àwọn tó wà ní kọ́sítọ́dì àwọn Boko Haram sì wà ń bẹ̀. Ṣùgbọ́n lẹ́ni eléni, òun ni ìròyìn tẹ̀ wá lọ́wọ́ wípé àwọn èrò tó jẹ́ 23 tó kù lára àwọn tí Boko Haram jí gbé nínú rélùwéè Àbújá sí Kaduna, wọ́n ní wọ́n ti gba ìtúsílẹ̀ o. Ẹ rí i pé ìròyìn abara bíntín náà ni.
Bẹ́ẹ̀ni, ọpẹ́ ní fọ́lọ́run.
Ṣe rí i pé ìròyìn ayọ̀ ni?
Ìròyìn ayọ̀.
Wọ́n náà ti gba ìtúsílẹ̀ o, ṣùgbọ́n ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ gangan ó sì ń bọ̀. Ṣùgbọ́n àlejò mi, àwọn èèyàn 23 tá a mọ̀ sí 23 tí wọ́n ṣẹ́kù, àwọn náà ti gba ìwò, náà ti gba ìdáǹdè yẹn tán, náà ti jáde. Lẹ́yìn tí wọ́n ti wá dá wọn sílẹ̀, kí ló dàbí ìmọ̀ràn tá a lè sọ fún ìjọba? A sì mú ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn, ẹ̀kúnrẹ́rẹ́ sì ń bọ̀. A máa tú àṣírí kan pẹ́rẹpẹ́rẹ́ àwọn nǹkan tó wà lọ́ndà ẹ̀. Àmọ́ ká tó débẹ̀, wọ́n ti release àwọn 23 tó ṣẹ́kù. Kí ni ó lè dàbí ọ̀rọ̀ ìmọ̀ràn tá a lè sọ fún ìjọba tó lè dàbí pé bí nǹkan tí a lè nìkan tún ara múlé lórí? Ṣe mọ̀ pé atẹ́gùn tí ó tó gbé gàrí lórí òun gàrí tó dẹ̀ fẹ́ dànù, ẹ̀rí pé tó wọṣọ sọ́rùn kóńtì náà mọ́ ṣàfihàn.
Kélélúbọ̀ gan má ṣàfihàn.
Kélélúbọ̀ gan mọ́ ṣàfihàn. A dúpẹ́ pé wọ́n ti tú àwọn 23 tó ṣẹ́kù sílẹ̀. Àmọ́ lórí ètò ààbò, à ń bọ̀ wá tú àwọn nǹkan kan tẹ́ ẹ máa gbọ́ sí i o, ẹ ṣá farabalẹ̀. Lẹ́yìn tán 23 tó ṣẹ́kù ti gba ìdáǹdè, ẹ jọ̀ọ́, kí ni ìmọ̀ràn tí a lè fúnjọba láti lè fi túnra mú lórí ọ̀rọ̀ insecurity?
Ẹ ṣé olóòtú. Lẹ́ẹ̀kan sí, gbogbo ojú tó ń wò wá, gbogbo etí tó gbọ́ wá, a dúpẹ́ lọ́wọ́ yín o. Lórí insecurity tá à ń sọ yìí náà, àmọ̀ràn tèmi máa mú wá fún àwọn aláàbò àti ọ̀gá pátápátá wa tó jẹ́ federal government, ntèmi máa sọ fún wọn ni pé kí wọ́n jẹ́ kí ààbò tó péye wà ní gbogbo ibi tí wọ́n mọ̀ wípé ó necessary kí ààbò wà, nítorí n tó ṣẹlẹ̀ yìí, n tó ṣẹlẹ̀ ní ìgbà níbi oṣù bíi mélòó kan sẹ́yìn yẹn, tí gbogbo èèyàn ò bá tiẹ̀, tí wọn ò bá tiẹ̀ rántí, ó yẹ kó rántí n tó fà á, torí a gbọ́n pé most of them wọ́n fẹ́ lọ wo Nigerian match ni. Nigeria versus Ghana.
Ṣé tí wọ́n ní no, rárá o, ó mọ̀ ti ṣẹlẹ̀ tipẹ́ kan tó gbá bọ́ọ̀lù.
Kan tó gbá bọ́ọ̀lù ni, so àwọn kan move lọ sí Abuja.
Ṣe pé ọ̀rọ̀ rélùwé yẹn mà ti pẹ́?
Ẹ bẹ́ẹ̀ ni, àwọn kan move ni, àwọn kan wà lára wọn tí wọ́n move. Kò pẹ́ náà ní Nàìjíríà wá gbá bọ̀ Nàìjíríà náà, kò pẹ́.
Ṣé bí Ghana ṣe gbà bọ́ pẹ̀lú Nàìjíríà ń jò ní ni?
Ní ó ti pẹ́, ẹ̀yin lẹ́wọ̀ ń jò ní.
Irọ́.
Tèyí tí wọ́n dá tọ́ dá lọ́nà tọ́ dá ní ọ̀nà Kaduna sí Abuja ṣáà ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ òun náà ni, kò pẹ́ síra wọn rárá.
Ok, àbí ó dàbí pé àwọn junior team lọ́sẹ̀ wà gbá bọ́ọ̀lù ilé tá a sọ yìí.
àwọn kan àwọn junior team lẹ́yìn sọ yẹn. Senior team ni à ń sọ yìí.
Ok, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Senior team. So tàbá ní táwọn èèyàn bá tiẹ̀ rántí kọ́ tiẹ̀ rántí àwọn tí wọ́n fẹ́ lọ fi ẹ̀hónú wọn hàn fún Super Eagles ńgbà yẹn, then àwọn tí wọ́n jí kó, tí wọ́n dá lọ́nà, tí wọ́n kó wọn, ìyá àwọn kan ni wọ́n, bàbá àwọn kan ni wọ́n, bọ̀dá àwọn kan ni, àǹtí àwọn kan ni, fámílì àwọn kan ni. So kì í ṣe pé ìdùnnú pé wọ́n jí àwọn kan gbé, pé kì í ṣe nígbà àwọn yẹn kì í ṣe fámílì wa. Ẹbí àwọn kan ti wà nínú ẹkún ìpayín keke.
Ẹ kú làákàyè.
So kò easy pé kéèyàn wà nírú ipò bẹ́ẹ̀ yẹn.
Ok.
Tá bá dẹ̀ fẹ́ dẹ́kun ẹ̀, tá fẹ́ dẹ́kun pé kí ọkàn àwọn èèyàn kó má ṣe yílà yílo mọ́, wọ́n láti put security into measures. Wọ́n the most important, gbogbo atótónu tí mò ń sọ ìtò dálé ni pé kí wọ́n fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ní adequate equipment tí wọ́n need. Gbogbo bíkíbi tí wọ́n bá nídìí kí wọ́n fi àwọn security sí, kó fi security síbẹ̀. Kó dẹ̀ make sure wípé gbogbo railway line pátápátá, kì í ṣe railway line nìkan o, but mostly ó dàbí pé a ti slack jù lórí railway line yẹn jù. Òun ló jẹ́ kí wọ́n lè lọ ṣe ọṣẹ́. Ṣe wọ́n pé security ti ń tight lójú ọ̀nà?
Lójú ọ̀nà.
Lójú ọ̀nà, like main road, ká tẹ̀ sọ pé kò tí ì tó.
Tàbí tá a bá tiẹ̀ sọ pé bóyá táwọn èèyàn bá sá fún ojú ọ̀nà, tán wá rò pé ẹja lọ wọ rélùwé, tá a bá tiẹ̀ lè wọ bàálù, ó yẹ kọ́kàn wá lè balẹ̀.
Ẹ̀hún náà mo ń sọ pé security, àwọn èèyàn ti ṣíjú sí ojú ọ̀nà.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá rò pé ẹja sá fún bẹ́ẹ̀, ká lọ gba ilé tó jẹ́ pé at least wọn ò ní lè dá rélùwé lọ́nà.
Ẹja sá fún Kó tún wá jẹ́ wípé orí rélùwé yẹn
Nǹkan tó wá fẹ́ burú ju ti mọ́tò lọ.
So kó try as much as possible, gbogbo ojú ọ̀nà rélùwé yẹn pátápátá kí wọ́n tó, because àwọn wọ́n máa ń ṣe assessment. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń ṣe assessment orí rélùwé tó ti máa kọ́kọ́ lọ láàárọ̀. Àwọn ló máa kọ́kọ́ move. Security ibẹ̀ yẹn náà láti wà so tight because it is very very necessary. A tún ní fẹ́ kí irú nǹkan báyìí kó tún ṣẹlẹ̀ mọ́. Kó try láti put gbogbo measures yẹn into places fún wa. Kó jọ.
Now, bí ọ̀rọ̀ náà ṣe lọ rèé, wọ́n ní gbogbo àwọn èrò inú ọkọ̀ rélùwé táwọn agbébọn jí gbé lójú ọ̀nà Àbújá sí Kaduna, wọ́n ní gbogbo àwọn tó kù láhàámọ́ àwọn ajínigbé náà àwọn ni wọ́n ti gba ìtúsílẹ̀ báyìí o. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àwọn ni wọ́n kéde èyí ní ọjọ́rú Wednesday, ìyẹn lónìí ni wọ́n kéde ẹ̀ nínú àtẹ̀jáde kan tí ọ̀jọ̀gbọ́n Usman Yusuf tó jẹ́ akọ̀wé ìgbìmọ̀ kan tí iléeṣẹ́ ètò ààbò Nàìjíríà gbé kalẹ̀ tí wọ́n ní CDSAC. Ó ní mo láyọ̀ láti fi tó gbogbo ọmọ orílẹ̀-èdè yìí àti àgbáyé létí pé ní nǹkan bí aago 4 ìrọ̀lẹ́ ọjọ́rú ọjọ́ 5 oṣù kẹwàá ọdún yìí ní ìgbìmọ̀ ẹlẹ́nu méje kan tí olórí àwọn ẹ̀ṣọ́ olùdáàbòbò ààrẹ ọ̀gágun Leo Irabor tó kó sòdí ló gba àwọn èrò 23 tó kù láhàámọ́ àwọn agbésùmọ̀mí Boko Haram padà lẹ́yìn tí wọ́n ti kọlu ọkọ̀ rélùwéè tó ń rìnrìn àjò láti Àbújá lọ sí Kaduna. Ìyẹn eléyìí tó wáyé ní ọjọ́ 28 oṣù kẹta ọdún yìí. Ó jẹ́ díẹ̀ lára nǹkan tí wọ́n tẹ̀ ta.
Ẹ wò, ó ní agbára torí ọjọ́ yìí, ọjọ́ burúkú èṣù gbomi mu ni fún àwọn tí wọ́n ń lo railway transportation.
Ọjọ́ burúkú èṣù gbomi mu.
Ọjọ́ burúkú ni because wọ́n expect pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ rárá.
Wọ́n expect it, wọ́n expect it.
Wọ́n expect pé irú nǹkan báyìí máa tiẹ̀ ṣẹlẹ̀ àtọ̀. Àmọ́ ẹ jẹ́ ká wá wò pé kí ni tó fà á?
Ká wo pé kí ni tó fà á.
Kí ni tó fà á? Kí ni tí wọ́n fẹ́ fà jáde Kí ni tí wọ́n fẹ́ tó fi lọ kọlu àwọn ẹni ẹlẹ́ni tó ń lọ jẹ́jẹ́ wọn?
Jẹ́jẹ́ wọn láì tọ́ wọn.
Òun ni wípé ìjọba wọn ò ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ.
Ohun tó yẹ. Ẹ rò pé tó fà á nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ìjọba ò ṣe tó tó àti tó yẹ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. N tó dẹ̀ tọ́ ni pé àwọn èèyàn yìí, ó yẹ kí wọ́n tiẹ̀ ti kò tiẹ̀ yẹ kó jẹ́ nǹkan tó jẹ́ pé Nàìjíríà máa máa kojú mọ́ báyìí báyìí báyìí. Ó yẹ kó ti fi wọ́n sáàyè wọn.
Kò yẹ kí Nàìjíríà kojú irú ìṣòro yẹn mọ́.
Kì í ṣe irú ìṣòro yìí àti iye ọdún yìí tá a ti ń kojú ìṣòro Boko Haram nǹkan sọfẹ́ sọ fún wa wípé àwọn ò ní solution sí Boko Haram. Kì í dẹ́ ṣe pé bóyá wọ́n ń wá láti inú ìlú bòmí o, wọ́n wà nínú ìlú yẹn.
Nínú ìlú yẹn.
Nínú ìlú yẹn particularly.
A gbọ́ pé Kotonu náà ti wá, Ghana náà ti wá, inú ibẹ̀ náà.
Ẹ pé bó ṣe wá yẹn náà lọ tún lọ, irọ́, inú ìlú yẹn.
Ìlú tó lọ́ba tó níjòyè.
Tó níjòyè, inú ìlú yẹn náà ni wọ́n wà.
Tí wọ́n ti operate.
Tí wọ́n ti operate. Kí wá ló fẹ́ fà á tí federal government ò ní agbára ń pé àti kojú àwọn people yìí pé kó tán lẹ́ẹ̀kan náà?
Àmọ́ tó ń kọ mí lóminú ni pé nígbà àsìkò tí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Goodluck Jonathan, a rí i pé ariwo insecurity yìí náà làwọn ẹgbẹ́ òṣèlú APC lò tí wọ́n fi Tákù ẹ̀.
tí ó dẹ̀ tí pọ̀ tó yìí o. Tí ó ti pọ̀ tó yìí o.
A dẹ̀ rí i pé nígbà yẹn kò pọ̀ tó báyìí. Kí lẹ rò pé wá ṣé àwọn ìjọba, ṣé wọ́n wá ń ṣe handing over insecurity lera wọn lọ́wọ́ ni, àbí kí lẹ rò pé?
Ẹ sẹ́rí, àwa Yorùbá a ní láti fura gan.
A ní láti fura.
A ní láti fura nítorí at the end of the day, wọ́n ń sọ wípé ààrẹ àná kò ṣe dáadáa, kò ṣe gbá ẹ, insecurity yẹn òun ló fi mú wa. Tá bá ní ká wò dáadáa, ta ló fa insecurity? Ta ló mọ̀ bóyá àwọn opponents yìí náà ló lọ plant gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, tágbára wọn ò wá ká wọn mọ́ nísìn?
Mo ti gbọ́n tẹ́ ẹ sọ ìrí, ẹ kú làákàyè. Mo ti gbọ́n tẹ́ ẹ sọ ìrí, àmọ́ nǹkan tẹ́ ẹ sọ yìí, mi ì fẹ́ dákọ̀ ẹgbẹ́ òṣèlú, ṣùgbọ́n màá sọ díẹ̀ nínú nǹkan tí mo gbọ́ yẹn. Ẹgbẹ́ òṣèlú kan sọ pé ẹgbẹ́ òṣèlú kejì òun ló ń sponsor àwọn agbésùmọ̀mí yìí pé láti fi lè ba ìjọba tó wà ń bẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ òṣèlú kan, ẹ jẹ́ ńlá mọ́lẹ̀, ẹgbẹ́ òṣèlú APC, àwọn náà wà lórí ìjọba Nàìjíríà. Ẹnìkan wá bá mi sọ̀rọ̀ lára ẹni tó jẹ́ ìkan lára ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ó wá fẹ̀sùn kan àwọn PDP pé PDP ló ń sponsor àwọn agbésùmọ̀mí Boko Haram. Àmọ́ béèrè kan ni mo béèrè tí wọ́n dẹ̀ràn ti dá mi lóhùn. Mo ní nígbà ayé Jonathan, PDP làwọn. Ẹgbẹ́ òṣèlú wo ló ń sponsor wọn gbà yẹn?
Gbà yẹn.
Ṣe mọ̀ pé òótọ́ rò kù ní sọ pé ká mọ́ sọ̀hún? Gbogbo olóṣèlú lọ́dọ̀ tèmi, nǹkan kan náà ni wọ́n. Àti PDP o, àti APC o, àti Labour o, àti anything o, níta bá ti ń pèlè lóṣèlú náà ṣe máa sọ pé politics is a dirty game.
It's a dirty game.
Lójú tèmi, nǹkan kan náà ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ insecurity ó ti di nǹkan tó jẹ́ pé ó ti dàrú pátápátá. Àwa ń rò pé apá abo la lè wá sí, apá abo la lè wá sí.
Alhaji, ọ̀rọ̀ tẹ ẹ̀ṣẹ́ rí ìbéèrè yẹn, kí n tó dà wọ́n ẹ̀, màá kọ́kọ́ fèsì sí èyí tẹ́ kọ́kọ́ sọ lálàkọ́kọ́ yẹn. Nígbà tí PDP wà ń bẹ̀, nígbà tí PDP wà ń bẹ̀.
Ìyẹn nígbà ayé Jonathan.
Nígbà ayé Jonathan. I can boldly say it pé APC sìn ló ń sponsor àwọn Boko Haram ńgbà yẹn tó fẹ́ fi bà gọ́ọ̀mẹ̀ntì PDP jẹ́, tó fẹ́ fi bà gọ́ọ̀mẹ̀ntì Jonathan jẹ́ ńgbà yẹn.
Ìgbà táwọn APC wá wọlé ńkọ́, ta ló sponsor wọn?
Ìgbà táwọn APC wá wọlé ń sìn, gbogbo Agreement wọn.
Agreement àwọn wo?
Àwọn APC àtàwọn Boko Haram gbà yẹn. Kò tight mọ́. Wọ́n ti fẹ́ dá agreement rú. Wọ́n dẹ̀ ti jẹ́ kó mọ̀ pé iṣẹ́ tá a rán yín, ẹ ti jẹ tán, ẹ wá máa lọ. Àmọ́ àwọn yẹn ò lè kúrò ńbẹ̀ yẹn just like that.
Ẹ ṣé ó ní nǹkan tán béèrè fún?
Mo sọ pé n tó wà ńbẹ̀ nìyẹn táwọn yẹn fi wò pé okay, fine, kàkà ká padà sílé, kàkà ká ṣe báyìí, ẹ jẹ́ káwa wà níbí.
Náà bá kú sọ di business.
Wọ́n bá kú sọ di business. Agbára wọn ò wá ká tó ń wà nílẹ̀ yìí mọ́. Ṣẹlẹ̀ mọ̀, Yorùbá máa ń sọ kọ́kọ́ pé tá a bá fa gbòòrò,
gbùrù á padà fagbó.
Thank you. Òun ni ò sí lè, òun ní agbára present government yìí ni wọ́n ṣe lè ṣe nǹkan kan, ni wọ́n ṣe lè ṣe nǹkan kan.
Tí mi bá ní ṣì yín gbọ́.
Fún àwọn Boko Haram, fún àwọn Fúlàní.
tí mi bá ní Tí mi bá ní ṣì yín gbọ́, nígbà ayé PDP táwọn Jonathan wà ń bẹ̀, ẹlẹ́gbọ́ pé APC ló sponsor àwọn terrorist yẹn against PDP.
Against the PDP.
Ìgbà tí PDP wá kúrò, tí APC gbàjọba, ẹ wá ní àwọn tí wọ́n sponsor ń gbà yẹn, àwọn náà kọ̀ tí wọ́n ò lọ mọ́.
Tí wọn ò lọ mọ́.
Tí wọ́n wá sọ banditry di business.
Iṣẹ́ wọn. Ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣe pé bóyá wọn ò mọ ibi tó wà o, wọ́n mọ ibi tó wà gangan.
Torí kó jẹ́ kódà.
Ṣebí wọ́n sọ pé èèyàn kan ló lọ ń ṣe agbẹnusọ fún wọn láàrin ìjọba.
A gbọ́, ìyẹn ló tiẹ̀ máa ń dùn mí.
Láàrin ìjọba.
Ó máa ń tì mí lójú.
Àti àwọn Boko Haram.
Ẹnìkan máa kúrò lọ́dọ̀ ìjọba, á lọ bá àwọn Boko Haram, á bá wọn sọ̀rọ̀, á tún padà lọ bá ìjọba pé nǹkan tí wọ́n sọ rèé o.
Haram. Lélẹ̀. So definitely wọ́n mọ ibi tí wọ́n wà.
Ah, DJ Babs, ọ ṣọ́ọ̀kì mi o.
Wọ́n mọ ibi tí wọ́n wà. Kí ló dé tí wọ́n ṣe trace ẹni yẹn, kọ́ tírèlẹ̀ débi táwọn Boko Haram yìí wà, kọ́ dẹ̀ round up everybody? Àmọ́ wọn ò ní lè ṣe.
Wọn ní lè
Wọn ò ní lè ṣe because òun láti sọ pé tó bá fa gbùrùgbùrù afagbó, they know they will mention names, àwọn orúkọ máa jáde.
Ah, ah, àwọn orúkọ á jáde.
Orúkọ máa jáde, orúkọ tẹ́ ẹ̀ dẹ̀ believe, tẹ́ ẹ̀ tí ẹ̀ expect á jáde.
Wọ́n mọ̀ sọ pé àwọn pípì pọ̀ gan.
Ah, Alhaji.
Wọ́n náà pọ̀ gan o.
Sọ́pọ̀ tó Nàìjíríà?
Rárá, wọ́n ti tún bí bẹ́ẹ̀.
Sọ́pọ̀ tó lùkọ́ Nàìjíríà?
Ṣùgbọ́n wọ́n náà pọ̀ débi pé tólógún bá fèsì wọn, wọn ò lè. Wọ́n láwọn, ẹ wò nítorí aburú jù, wọ́n láwọn weapons tó wà lọ́wọ́ wọn.
That is it. Báwo ni àwọn weapons yẹn ṣe ń dọ́dọ̀ wọn?
Àdẹ̀gbọ́ pé wọ́n lọ ń gbóúnjẹ fún wọn.
Wọ́n dẹ̀ ń gbóúnjẹ fún wọn, wọ́n ń lo fóònù bá ṣe ń lo fóònù.
Ẹ jẹ́ kí n mú ìròyìn tá a mú wá yẹn, ẹ jẹ́ mú dọ́wọ́ sàlẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ṣọ́ọ̀kì mi. Wọ́n ní àtẹ̀jáde náà tó fi kún un wípé orílẹ̀-èdè yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà lábẹ́ ìdarí ọ̀gágun àgbà fún iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ tó léwájú ètò yìí láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Láfikún, àwọn àjọ aláàbò gbogbo àti iléeṣẹ́ ìgbòkègbodò ọkọ̀ fún ìrànlọ́wọ́ wọn. Àmọ́ ṣá o, títí di àsìkò yìí kò sí ìròyìn kankan nípa ibi tí wọ́n gbé àwọn èrò tí wọ́n tú sílẹ̀ náà lọ tàbí bí wọ́n ṣe tú wọn sílẹ̀ lọ́wọ́ àwọn agbébọn Boko Haram tó ti jí wọn gbé pamọ́ láti nǹkan bí oṣù 6 sẹ́yìn. Ẹ gbọ́ àárín yẹn dáadáa lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní àmọ́ ṣá, títí dàsìkò yìí kò sí ìròyìn kankan nípa ibi tí wọ́n gbé àwọn èrò tí wọ́n tú sílẹ̀ náà lọ tàbí bí wọ́n ṣe tú wọn sílẹ̀ lọ́wọ́ àwọn agbébọn Boko Haram. Ó dàbí ọ̀rọ̀ tẹ́ ń sọ.
Irọ́ ló ń pa, Aláàjì.
Wọ́n ní kò sí ìròyìn kan tó sọ pé ibi báyìí náà kó wọn sí.
Kó wọn sí.
Ibo náà ti wá jáde?
Ibo ló ti jáde? Tó bá jẹ́ wípé ará òkè ọ̀hún ni wọ́n tẹ̀lé pé a gbọ́n pé wọ́n ń ṣe nǹkan tí ò dáa tó jẹ́ Yorùbá, wọ́n á múra kankan, wọ́n á lọ arrest wọn, wọ́n á wá wọn jáde, wọ́n á fish wọn jáde, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ó ṣe jẹ́ gbà tó bá ti jẹ́ nǹkan bí Haúsá, bí Haúsá, bí Haúsá Ni wọn kì í mọ destination, wọn ò dẹ̀ kì í rí lasting solution sí. Wọn kì í rí lasting solution sí. But tó bá jẹ́ pé Yorùbá ló ń ṣe nǹkan yìí,
tó jẹ́ Yorùbá ni,
tó jẹ́ Yorùbá ló ń ṣe kínní, wọ́n á ti wá lasting solution. Bó jẹ́ kó pa gbogbo Yorùbá rẹ́, wọ́n á ti pa gbogbo Yorùbá rẹ́ o.
Ah.
Boko Haram ò ṣáà ń ṣe Yorùbá.
Àbí?
Wọn ò dẹ̀ ń ṣe Ìgbò.
Wọ́n dẹ̀ ti wà tipẹ́.
Wọ́n dẹ̀ ti wà tipẹ́. Sórí ìgbà tá a bá ń ṣe anniversary, tí Boko Haram bá ń ṣe anniversary mọ́ wa lára, tọ́nà àwọn ti pé 50 years nínú Nàìjíríà, kó tó mọ̀ pé wọ́n máa wá solution sí wọn.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí.
Ṣé ó dìgbà tí wọ́n jó tí wọ́n yọ̀ pé a ti wà, à ń ṣe 50 years anniversary nǹkan àti dá Boko Haram múlẹ̀ nínú Nàìjíríà, Tá a jẹ́ kójú tó lè gbà wọ́n tí wípé àwọn ṣe nǹkan àṣetì.
tí wọ́n bá ń jó tí wọ́n ń yọ̀, tápà ìjọba òde ká wa. Ǹjẹ́ ẹ mọ̀ pọ̀rọ̀ ìkọjá sísọ?
Ó kọjá sísọ.
Kí lẹ rò pé ó lè jọ́nà àbáyọ? Àbí kí n sọ pé ṣọ́nà àbáyọ sì lè wà ṣá?
Ọ̀nà àbáyọ wà, Alhaji, àfi tí wọ́n bá máa gbọ́ tó dẹ̀ máa gbà.
Tán bá máa gbọ́ tán máa gbà.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà àbáyọ tí mo mọ̀ pé ó wà ní pé ká pín. Tá a bá ti pín, security ìlú kálukú ó máa tight. Àwọn Boko Haram yẹn, tó bá wá jẹ́ pé aráàlú wọn náà lọ fẹ́ máa gbé, tó fẹ́ máa gbá Haúsá wọn, kó máa gbá Haúsá ara wọn. Because kò possible, wọn ò ní ní chance àti wọlé Yorùbá mọ́. Wọn ò dẹ̀, mo dẹ̀ sure pé wọn ò ní ní chance àti wọlé Ìgbò. Tó bá jẹ́ àríwúsá ara wọn náà lọ́ máa gbé, tó máa demand ransom fún, kó máa ṣe ń ṣò, kò sí ètò kan Yorùbá bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí.
But most of àwọn tó ń gbé, wọ́n ń gbé Ìgbò, wọ́n ń gbé Yorùbá. Mi ì sọ pé wọ́n gba Haúsá o.
Kò ń ṣe kó wọn gbà Haúsá náà.
Àmọ́ most people, Yorùbá, Ìgbò, àwọn tó ń ṣe okòwò wọn.
Bí ẹni tó kàn fẹ́ lọ rajà.
Bẹ́ẹ̀ ni.
Pé mo fẹ́ délé Haúsá kí n sáré padà dé.
Padà dé, lọ ń dá lọ́nà, lọ ń kó, lọ ń gbowó, lọ ń ṣe gbogbo ẹ̀, lọ ń gba ransom lórí wọn, àwọn ẹni ẹlẹ́ni. Àmọ́ tí ìlú yẹn bá pín, tá a pín, tá a ṣe, tá a gba Yorùbá nation, security ilẹ̀ Yorùbá máa tight. Kò sẹ́ni tó máa fẹ́ wọlé Yorùbá, tó máa fẹ́ wọlé Yorùbá tí wọ́n ní take note pé ẹni yìí àjòjì ní bíbá ẹ̀.
Ibo ló ti ń bọ̀?
Ibo ló ti ń bọ̀? Kí ni mission ẹ̀? Ẹ jẹ́ ká fojú, ẹ jẹ́ ká dẹjú wálẹ̀ ká lè rí n tó ń ṣe. That's the only solution bye bye.
That's the only solution.
Bẹ́ẹ̀ni.
Tá a bá wo gbogbo àwọn gómìnà ìpínlẹ̀, ẹ jẹ́ fún àwọn gómìnà ilẹ̀ Yorùbá ká fi wọ́n ṣàpẹẹrẹ. Ìjọ ní ipa tí wọ́n lè kó nínú ètò ààbò? A mọ̀ pé Nàìjíríà 36 ní state tá a ní bẹ̀. Ntọ́jẹ́ ti Yorùbá ń bẹ̀ bóyá ó jẹ́ bíi mẹ́fà àbí méje. Ṣé ó ní ojúṣe tó yẹ kí àwọn gómìnà ilẹ̀ Yorùbá náà kó bí ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Ojúṣe tó yẹ kó ṣe ó wà, ó dẹ̀ pọ̀.
Ẹ ṣá o.
Ní tí mo rí ló pọ̀ ni pé security ilẹ̀ bí ìlú bí tẹ́ ẹ̀ ti ń govern, tẹ́ ẹ̀ ń ṣe olórí lórí ẹ̀.
Lórí tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè sọ ti bòmíì.
Tẹ́ ẹ̀ lè ṣọ́ bòmíì tí ò tẹ̀sí èyí tó kọ́ yín pẹ̀lú bòmíì.
Bòmíì.
Àmọ́ state tẹ́ wà.
Pé orúkọ mi lágbájá, ọmọ lágbájá.
Ọmọ ìlú báyìí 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 ni mí.
Èmi ni Executive governor of so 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 state.
Olórí ilẹ̀. So, so, so Security ìlú yẹn láti tight. Tó bá wà ní 20%, kọ́ mu lọ sí bí 80%.
At least pé téèyàn bá tiẹ̀ lè gba gbogbo 100.
Bẹ́ẹ̀ ni. Ó ń láti tight.
Ọ̀ṣọ́ọ̀kì mi o.
Because tí wọn ò bá jẹ́ kó tight, ẹ̀gbọ́n pé wọ́n wọ ilé governor kan, wọ́n gbé governor. Ẹjọ́ wọn náà dẹ̀ tún wá kọ́. Ṣó dìgbà tí àwọn bandits bá ń wọlé, tó ń gbé ìyá wọn, ìyá governor, tó ń gbẹ̀gbọ́n governor, tó ń gbàbúrò governor, kó tó lè wá nǹkan ṣe sí i? Àmọ́ kó tó wá di bẹ́ẹ̀, Kó make sure pé security ìlú wọn tight.
Kan make sure.
Kó make sure, kó dẹ̀ jẹ́ kí gbogbo àwọn weapons tí wọ́n kó jáde, tó jẹ́ pé àsìkò ìbò lọ́ máa ń rí weapon kó jáde, àmọ́ wọn ò lówó fi lọ ra weapon fáwọn ọlọ́pàá.
Ọlọ́pàá mi báyìí, ìbọn rẹ̀ tó bá yìn mọ́ ikú, kò lè kú.
Ẹni tó bá yìn mí.
Ẹ gbọ́ pẹ́ àbí pẹ̀pẹ̀pẹ̀pẹ̀.
Àwọn weapons tẹ́ ń kó jáde ń gba elections, tẹ́ ń há fáwọn innocent, tó fi ń pa àwọn innocent people.
Tẹ́ fi ń bára yín jà. ẹ̀yin olóṣèlú.
Tẹ́ fi ń bára yín jà. Ẹ kó fáwọn ọlọ́pàá kó ṣiṣẹ́ wọn dójú àmì. Àwọn ọlọ́pàá yìí náà ń try sọ́wọ́ lásán ló fẹ́ gbé lọ fèsì kínní ni. Àwọn sójà wà ń bẹ̀. Ẹ kó àwọn weapons yìí, ẹ kó ìgbà yìí làwọn ìgbà election báyìí ni àwọn government wa, àwọn governors nǹkan kan ni wọ́n máa ná àwọn, ìgbà yẹn lọ́ máa ń order fún weapons o.
Lásìkò election.
Lásìkò election lọ́ máa Láti fi bára wọn jà.
láti fi bára wọn jà.
Láti ha fáwọn innocent youths.
Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrútòrú.
Ẹ̀yà wa, ẹ tó wá mọ ibi tó fọ́nì sí. Àwọn security tó yẹ kó máa ṣọ́ àwọn aráàlú
láti má jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wọn.
Ẹ̀yin máa kó dajì, ẹ kó àwọn family tiyín. Ọ̀tọ̀ ní security ẹ, ọ lè ní kí security 10 lọ ṣọ́ ìyá wọn lé, security 30 kó lọ máa ṣọ́ ìyàwó àtọmọ níbì kan, ẹ̀yin á kó bíi 50 síbì kan.
Sẹ́yìn.
Ẹ̀yin kan lásán gan, ẹ ti kó security 100 tira.
Bí ìgbà tí pé gbogbo security state gan ti fẹ́ parí sọ́dọ̀ tiwọn nìkan.
Ó ti fẹ́ parí sọ́dọ̀ tiwọn.
Aráàlú wa ń kọ́ tí wọ́n ń ṣèjọba lé lórí.
Aráàlú wa ration àwọn security kéékèèké tó bá kù. Nígbà tẹ́ mọ̀ wípé ìlú tẹ́ ń govern kò dáa tó, ẹ̀yin kò lè fọwọ́ sọ̀yà kẹ́lẹ́ ẹ fẹ́ sùn without security ńlẹ̀ yín.
Pé mo tiẹ̀ fẹ́ dán wò.
N tí ẹ fẹ́ dán wò. Ẹni káwọn security yín kan lọ, kẹ́yìn nìkan wá dá wà.
Àtọjọ́ tó ti dìbò yàn mí. Ẹ jẹ́ kí n tiẹ̀ rin street wa ò, kí n wo bí yóò ṣe máa rí.
Ẹlòmíì ò lè rìn, kò lè rìn ní 2 seconds.
Ah, ó ní agbára, wàláì tàláì.
Nítorí ẹ̀ la ṣe ń sọ, wọ́n kàn sọ pé à ń pariwo Yorùbá nation, Yorùbá nation ni. The best solution ni pé ká pín kí gbogbo kínní, because tá a bá máa sọ lọ sọ̀bọ̀, wọ́n á ní ẹ gọ́ọ̀mẹ̀ntì nìkan lẹ́ ń pariwo, kí lẹ́yìn gan kí lẹ́ fi kí ni nǹkan tẹ́ ń ṣe fún gọ́ọ̀mẹ̀ntì, kí ni nǹkan tẹ́ ń ṣe fún lù ú? Tẹ́ bá fẹ́ ká ṣe nǹkan fún lù ú, tẹ́ bá mọ̀ pé ipa ti pín yín, because promise tẹ́ promise fún wa, màá ṣe gbá, màá ṣàwò lẹ́sọ̀.
Bẹ́ẹ̀ ni, màá ṣe kókó bàbá sásùn.
Ẹ sọ yí pé tí bá wọlé Mi, tí bá wọlé, mo máa make sure pé gbogbo wa à ń láti ṣe nǹkan báyìí.
tí n bá wọlé mi ní ṣe kankan o.
Ẹni mo máa ṣe báyìí, máa ṣe báyìí.
Lórúkọ ara yín nìkan.
Ẹ̀hẹ́n, lórúkọ ara yín nìkan lẹ dá. So ẹ lè wá débẹ̀ tán kẹ́ wá expect pé ntẹ́ ti promise pé ẹ máa ṣe, ẹ wá expect Kẹ́lóyin bá mi kó bá yín ṣe.
kẹ́lómi bá yín ṣe. Kò yẹ, yẹn ò yẹ lè possible.
Ntàwọn òṣèlú wa tó ń retí nìyẹn.
Ah, ah, ṣé mi níwà bá wọn ṣe ni?
Tó bá máa sọ lọ́bọ̀, wọ́n á ní ẹ gọ́ọ̀mẹ̀ntì nìkan náà lẹ́ ń pariwo, kí lẹ fẹ́ kí n ṣe, kíní kan kíní kan, nígbà tẹ́ mọ̀ pé.
Ìgbà tẹ́ ń campaign, ẹ̀yin kọ́ lẹ sọ pé ẹ máa tẹ́ promise wa ni.
Ẹ Promise ni.
Ẹni tó jẹ́ chairman local government, ó ti promise wa pé local government tó wà yẹn wà á tún ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó jẹ́ governor state, ẹ dákun, ìpínlẹ̀ yìí ó dọwọ́ mi o. Tẹ́ ẹ bá padà wá ṣe mọ́, ẹ̀yin nu Ọlọ́run. Ààrẹ náà promise pé bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti ń promise, irọ́ náà ni wọ́n máa fi hẹ́
Irọ́ ni.
Ẹ̀yin èèyàn, kókó ọ̀rọ̀ tá a gbé wá fún yín òun lọ̀rọ̀ àwọn tí wọ́n jí kó lójú ọ̀nà rélùwé Àbújá sí Kaduna, ta ní àwọn èèyàn 23 tó kù ń bẹ̀, wọ́n ti gba ìtúsílẹ̀ o. DJ Babs, ẹ dágbére fáwọn èèyàn kábọ̀ lọ.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣètò lénìí, gbogbo àwọn tó wò ó, gbogbo àwọn tí wọ́n sì tún máa wò lẹ́yìn, gbogbo àwọn tó ti gbọ́, gbogbo àwọn tó sì tún máa gbọ́ lẹ́yìn. Lágbára Ọlọ́run, gbogbo wa pátápátá, inú wa máa dùn kálẹ̀ ni.
Àmín o, àmín o.
Lágbára Ọlọ́run, àwa ò ní bá wọn rìnrìn àìmádé pé gbogbo òrìn táwa bá máa rìn díẹ̀ tó kù kọ́dún yìí kò fi parí, lágbára a máa lọ rí, a máa bọ̀ rí.
A máa lọ rí, a máa bọ̀ rí ni.
Àwo ò ní kó sọ́wọ́ ajínigbé. Ajínigbé ò ní mọ̀ ọ̀nà lé wa, wọn ò ní mọ̀ dẹ̀dẹ̀ wa, wọn ò ní mọ̀ kankan nù Lágbára Ọlọ́run.
Àmín o, àmín o. Àmín o.
Àwa tún lọ báyìí, lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà ẹ̀ tún gbúrò wa.
Tó, ẹ ṣeun. Tó, ẹ̀yin ẹ̀yẹ wa, a jẹ́ pé a dúpẹ́ lọ yín o. Quadri Hamzat, Òun ló kọ́ mi. Ẹ ṣeun, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.